My people, e don settle. Yoruba industry did not see this coming o, as this finally happened to Wasila Coded. Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing o. Una know say na different news na dey land for my table. And as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch am together with una. All right, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video. My people.
Introduce you to a bad person. Mo ní Àgbékẹ́, onísábàbí mi ni ẹ́. Onísábàbí ire. I can never fight with you. Ṣé ìwọ ló ní kí daddy ọmọ mi kó yẹ ẹran ni? No! Trust me, any man that puts a lady in a family way, either knowingly or unknowingly, kódà kó o mọ tí yókò tó ṣe, tó bá sọ fún ẹ pé ó ti dọmọ, bọ̀bọ̀, dúró, take responsibility ẹ̀. Tó bá rú ẹ lójú, lọ ṣe DNA.
That's right.
Huh?
Mm-hmm.
You don't get. Yeah, I met him in 2015. Yes, I think I had my baby in 2016. So, a sister of mine, she was based in Dubai then. She was like, "I'm okay, come to Dubai now. Most of your mates are traveling out. You have not been able to travel out. What's going on?" I said, "Well, let me tell you something. I don't like the idea that most of our people, I'm sorry I have to say this, they will go abroad, they'll go and stay in a man's house. I don't like the idea. I don't like it." She now said, "It does not matter now. You can stay in my place. After all, me, I'm here now. Then somebody likes you, or I want to introduce you to somebody. You can support us now so that I can do your visa and come." I said, "Okay." So he introduced me to him. We got talking. He came to Nigeria in May. I remember vividly. After my birthday, we met, we were together, we talked, and he said, "Okay, what's your plan? Do you want to come to Dubai?" I said, "Ah, Abike want me to." I said, "Okay, you can come. That's okay, no problem." So I remember vividly. I don't know. I shall do that pay. I paid for half owó ticket. This bro added half. And I think he did the visa then. So I traveled. On getting there, I didn't see my sister. I saw him. I said, "Ah, kí ló dé?" He said, "Ah, which is true. A lot of our
Yes o, my people, if una wan do una braided wig, whether na for cornrow abi na all kind of braided wigs wey be say una want, contact Hair by Ramat. Hair by Ramat, she dey sell am for wholesale price. Whether you wan resell am abi you just wan get am for house for wey you be say you wan dey change am for different style, contact Hair by Ramat. Na Hair by Ramat na dey do all kind of braided wigs wey be say e go look like natural, like say na your hair, na your natural hair na dey braid that way, na dey braid. Contact Hair by Ramat. All kind of style of braided wigs. You just send anyone wey you want. Hair by Ramat go sell am for you for wholesale price. Na she dey do am by herself. This one no be say na person dey do am make she come dey resell o. Na she dey do am by herself. Contact Hair by Ramat and thanks me later.
People were in Dubai that period, that Abike place is filled up. Oh. A lot of your people are there. Come and stay in my place now. I said, "Ah, okay, no problem." We went there. As God will have it. Tí n bá parọ́ mọ́, torí a ṣì wà lórí case báyìí. Ó kù mí. Ó kọ Ọlọ́run ọba. I was flowing when I was traveling. Mo dẹ̀ gbé débẹ̀. He saw it. And he said, "Ah, ah, ọjọ́ mélòó?" So after like 1 or 2 days that he does not have access to me. I said, "Ah, ọjọ́ mélòó lẹ́yìn fẹ́ fi ṣe kíní tẹ̀ ń ṣe?" I said, "Ah, kò tí ì tán o." He said, "Ah, kò tí ì tán báwo kíní kan." Okay. I said, "Okay o, use condom o." I told him. He didn't answer me. It was like that. But while I was in his place, he was going through a lot. I used to listen to his conversation, complaining, lamenting. Ah, I said, "Okay, if you don't mind though, I have somebody that do prayer for us at home o. Let me call the person for you. You people can talk. If they can help you do anything about this your life o." He spoke to the person. Wallahi, tallahi, summa billahi lazi la huwa. That person now told him wípé he will do some things o, but èèyàn kan máa lóyún fún yín o. Ẹ má kọ̀ o. I was like, "Káṣí, kí là ń sọ, kí lẹ̀ ń sọ? A ní kẹ́ báyọ̀ ṣàdúrà kí life ẹ better." That person, that's what he saw, that I cannot lie.
Mo ṣáà lọ ọ̀sẹ̀ 2 ní Dubai. He was using BlackBerry Passport then. So I was using one Ambelon BlackBerry. So I was using his picture to do most of my. I was using his phone to do most of my pictures and videos. So the day they were taking me back to airport to return home, mo dẹ̀ gba fóònù ẹ̀, mo dẹ̀ delete gbogbo àwọn picture mi, because while I was at his place, I don't mean to badmouth him. I get to know that he's a womanizer. He's like me, like ọkùnrin máa wà engaged in so many women.
Women.
He's so engaged with women. I was like, "Ah, what's this?" Kí mo kọ́ bá mo kú tí ń lọlé ká má pàdé mọ́ lèmi fi ṣe. On getting home, that was in June. Ah, ah, mo ní àgbo jẹ̀dí kan tó jẹ́ pé káfúrà gbogbo ẹ̀ wà nínú ẹ̀. Bá ṣe délé báyìí, mi yá mu àgbo jẹ̀dí ń tèmi. So I used to have a neighbor, may her soul rest in peace, grandma. Colour wọn lọmọ mi mu. If you see her, you think she's my mother. We were very close. Sometimes I'll be in her place, sometimes she'll be in my apartment. Me, I love older people. Bí a torí grandma mi ló tọ́ mi. So wọ́n wá ní ọmọ kan tó ń tọ́ bí ọmọ ọmọ wọn. So tọmọ yẹn náà bá ti fẹ́ ṣe nǹkan tóbìnrin máa ń ṣe, ó máa nínú òun máa pé, "Àánú, be drinking this agbo, it will come." Kíní kan. Mama, June máa kọjá. Mi ò bá ràlejò mi.
Okay, so you were intentionally drinking.
No. I mean, I just feel that pé if you were meant to be pregnant. So I was not even intentionally o.
That's what I'm saying.
Because then, mo worst gan. I don't know all this contraceptive of a thing. I don't know anything because I hardly meet with guys. Mi ò gbà mí ò lè mo ní relationship, mo ní boyfriend. Ọ̀gbá ni mí. Oh, okay. Make I lie. So me, I was just drinking the agbo ṣá pé àti jẹjẹkújẹ ní Dubai gbogbo ẹ̀mí. I don't know that anything is coming my way. Ah ah, June kàn lọ fẹ́ mú bẹ́ẹ̀ ni ṣá. "Hello dear, where is my kini? I don't see anything." You don't see anything ke. There's a lady across. Then I used to stay at Toast Benson, Ebute Ikorodu. My house is on the main road. So there's a lady at the other side. Àwọn tó máa ń ta oògùn lórí tébù yẹn ń bá lọ bá pé, "Mama, I'm not okay o. Mi ò rí àlejò mi o." She now said, "Ah, what can you use?" But mo ní, "I don't know." It was meant to be used maybe after 72 hours, 24 hours. Tó máa ń ní one tó ní two yẹn. Èmi náà bá gbà ń bá lọ ra. Ah, mo máa fẹ́ tọ́jú ike ògógóró yẹn pa o. Mo ṣáà mú mọ́là. Ah, màá rí nǹkan kan. I now go to location. If you are drinking anything,
You will take it.
If you are drinking anything, if anybody is, I now open up to grandma pé, "Grandma, I no see anything o everywhere." Grandma will now say, "Ah, what do you want to?" "Mama, this boy sef, I'm not talking to him again. So therefore, this thing must come down." Wọ́n bá ní, "À, má ṣe bẹ́ẹ̀ léṣe o." I called a friend pé, "Jọ̀ọ́ mama, tí wọ́n bá tiẹ̀ fẹ́ gbé fò, ibo ni?" She said, "We are staying in Ikorodu." She said she used to go to Ìjẹ̀bú Igbó to go and gbé fò. Ah, ẹ máa gbà mí kí. I just said, if I now go to Ìjẹ̀bú Igbó to do this thing, tọ́ta mi bá wá.
Pààyàn sí Ìjẹ̀bú Igbó.
Ìjẹ̀bú Igbó is beside Òru. Wọ́n kàn fòkú ọ̀tá mi ránṣẹ́ sílé ni.
Ọlọ́run ò ní jẹ́.
Wọ́n wá ní kí ló ṣe é? Wọ́n á ní kí ló ṣe? Wọ́n á ní ó ẹ́ ó ṣe.
Ó gbé fò.
Ha! One fateful night, we were filming around Isheri here. Mo wá ti gba gbogbo nǹkan. Guys, if I see anybody drink anything níṣẹ́, mo máa gbà because mo mọ mission mi.
Eh, àwọn ò ní understand.
Mama, ní òru ọjọ́ tá à ń wí, grandma will always call me, bí n pé máa bọ̀ ń lé o. Mi ìwà jẹ́ lọlé àti location tó pè mí sí àtẹ̀yí tó pè mí sí, mo ṣáà máa lọ káàkiri pé ah. Grandma ní bí n pé máa bọ̀ ń lé, má ṣe ra ilé ṣe o. Àfi pé màmá yẹn wà nú ẹ̀mí. Òru ọjọ́ kan mọ́jú mọ́ màmá. Mo kàn, inú mi kàn ṣe pí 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 pí. Mo wá dìde. Wọ́n ní, "Ọlọ́run ṣàánú mi, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ọlọ́run dáríjì mi, àmúdára, mo kú o." Mo ṣáà lọlé láàárọ̀ ọjọ́ kan. Grandma, bàbá mi, ó ní má para ẹ̀ sí mi lọ́rùn. Wọ́n wá pe ọmọ wọn. She now took me to where she's using. When I got there, is ìyá àbíyè. When I got there, "Mummy, ẹ ṣàánú mi. Ṣé ní àgbo tí kíní lè fi ṣàn dànù?" Màmá yẹn wá mú mi bọ́tà, ó ní kí náà kọ síbí. Mo ní ìyá àbíyè, ó ní àbíyè làwà.
Àbíyè.
Pot àṣejẹ mẹ́fà náà kọ́kọ́ fún mi ní ọjọ́ yẹn. Máa mú apààyàn. Ó fẹ́ pa ọmọ. She tested me. Wọ́n ní kíní yẹn kò mí dáadáa, mo ti weak. On top of this jagbajan things wey I don drink on top ọmọ ọlọ́mọ. Pot àsèjẹ mẹ́fà. Wọ́n máa ní kí n máa gbé mu báyìí. Ìyá àbèṣe, Ọlọ́run bá ń ṣe dáadáa fún yín o, ìyá mi. I now started crying. Màmá ẹ̀ wá mú mi wọ nurse pé kí ló dé tẹ fẹ́ pa ọmọ ọlọ́mọ? Mo ní à, mo ti pé bọ̀dá tó fún mi lóyún, ó lóun ò fọ́mọ. Ó ní tóun ò bá fọ́mọ, ṣẹ́yìn ò fọ́mọ ni. Mo ní à, ẹ wò mí, mo ń struggle ni. Mo ní struggle yẹn náà lẹ máa struggle, lẹ máa fi tẹ́lẹ̀. Mama, na after then I go call my siblings pé, "Hello ma, something don happen." I went to my elder sister's Mowe. She now said we go to our olórí ẹbí o. We now went to her place. "Mama, bye bye bye." Àǹtí kó wá kàn bẹ̀rẹ̀ pé ní ìyá àbèjì. Adébímpé, tó bá kú omi tó lọ ṣẹ́yún yìí, ó ṣí Mùpà, ó ṣí Ìjẹ̀bú, kò ní jẹ́ kó ní ìmí torí ọmọ kan. Mo ní kí ló dé? Ṣé o rí mi pé o mọ iye ọdún tí mo fi ń wọ́ ọmọ? Tó bá yẹ pé wọ́n máa ń báyàn gbé oyún ni, àwọn á gbà, àwọn á bá mi gbé. Ṣùgbọ́n wọn kì í báyàn gbé oyún rọ́jú kò bí tó bá ti bí gbogbo wá fún mi. Then I was staying alone at least one parlour apartment ní Kòròdú, aláyé ni mí náà.
Bẹ́ẹ̀ni na, big big girl.
You got me?
Ẹ yẹ gàgà rẹ̀.
Wọ́n ní ilé tó ń gbé, o máa káwọn èèyàn síbẹ̀, o máa máa bọ̀ gbogbo nǹkan tó ń ṣe fún ẹ náà, ṣe fún oyún ẹ, ṣe fún ọmọ ẹ. They now called this brother.
Brother Dubai.
Àǹtí mi bá ní Dubai tó, which is true, àwọn ọmọ àǹtí mi méjì náà ń school ní Dubai. Pé Dubai tó ń gbé tó ń jọ ẹ́ lójú yẹn, àwa gan wá bẹ̀, à ń padà, àwọn ọmọ mi wà ń bẹ̀. Kó farabalẹ̀, Adébímpé ọmọ inú ilé ni, kò ń ṣọmọ ojú títì o. Ó lẹ́bí, ó lára. Tó bá rò pé nǹkan tó o lè fìyà, o lè fìyà jẹ o, àwọn ò tí ẹ̀bẹ̀ kò fẹ́ yàwó. Ìwọ ló lóyún, nígbà tó wá Dubai, ẹ̀ẹ̀kan lòún ṣe.
Ẹ̀kan ṣẹ̀kan kí n
Ọ̀rọ̀ tó yẹ kí n fi máa ké lọ́jọ́ ẹ̀, mo dẹ̀ ń rẹ́rìn, mo dẹ̀ ń yíra mọ́lẹ̀. Wàláì, mo dẹ̀ ń rẹ́rìn, mo ń yíra mọ́lẹ̀. Àwọn àǹtí mi wò pé ṣé ọmọ yìí ti fẹ́ rán mental. After they called her, àwọn kan ní anyway, for record, àwọn kan fẹ́ sọ pé Adébímpé ní oyún fún ẹ, kò dẹ̀ ní ṣẹ o. So when I left my elder sister place, I summoned courage. Mo ṣiṣẹ́ di 7 months nínú oyún ọmọ mi ni. I was filming. Kí ló kan wá wa?
Lọ.
Mo stop iṣẹ́ ní December, mo bímọ mi ní February. I'll go to location, I'll go to clinic. If you come to my house, you will see fruit, you will see everything. Grandma will say, even if that man marry you, kò lè tọ́jú ẹ̀ tó yìí. Because I was working. People are supporting me. My ẹ̀gbọ́n dem, wọn ò fẹ́ gbọ́. Ṣe mọ̀ pé àtọjọ́ tán ti sọ fún bọ̀dá yìí pé mo lóyún yẹn, títí tí mo fi bímọ yẹn, kò fọjọ́ kan mi pé àbí pé pẹ̀lẹ́, báwo lára ẹ̀. I was all alone by myself all through the 9 month journey. Ọjọ́ tí mo wá fẹ́ lọ bímọ mi, mo ti ní cramps over the weekend. I don't know. I just noticed that I cannot sit down. I cannot. So mo kàn máa máa dín mi mú. Mo kàn on Thursday dẹ̀ ní clinic. Mo kàn lọ clinic. Mo ti gbẹ́rù mi lọ tẹ́lẹ̀. Mo ti, Ọlọ́run ti ṣe yánu àti ó máa wá sọ pé fílẹ̀, olówó ni. Á tọ́jú ọmọ ẹ, olówó ni. Á wà okay. That's fine.
The man.
The daddy. Okay. So, ìgbà tí mo ṣá, ọjọ́ tí mo lọ bímọ ṣá, I went to the labour room all alone too. I didn't, I went to clinic. They now tested mo wá pé ọ̀nà ti ṣí. Alájẹ wa ní, "Ah, àǹtí Bímpé, báwo ló ṣe ń ṣe?" Mo ní ara mi ò yá ń gbogbo weekend o. Mo kàn fẹ́ kẹ́ máa bẹ̀rù. Mo ní ara yín wo ni ò yá? Ọmọ ti dé tòsí. Meanwhile, mi máa ń sọ pé ọjọ́ Valentine mo fẹ́ kọ́ ọmọ mi dé o. Wọ́n ní ṣé ìyá àtọmọ yín jọ ń ṣe meeting ni? February 12 lọmọ mi ṣàwádé, wọ́n ṣàdá mi dúró sí clinic. Mo kọ́ apá ọmọ tó wà dé pé tí anybody bá béèrè mi, sọ pé mo lọ sí location, mo wà lọ hospital, má sọ fún ẹnì kankan. Alhamdulillah, God was with me. God is with me. God is always with me. Mo bímọ mi sílé alágbo. Ìgbà míì gan báyìí, clinic yẹn máa sùn gbà mí. Màá mo mi kàn wò pé Ọlọ́run, ìwọ ló ní mí o. Ṣàánú mi o. And he came through. Now let me give you a shocker. Torí ẹ máa gbọ́jà láìpẹ́ yìí. Àǹtí wa àgbà yẹn, ìyá àbèjì, wọ́n pe bọ̀bọ́ yìí lọ́jọ́ tí mo bímọ, ó wà Nàìjíríà. Wọ́n ní wàá sọ fún àwọn pé, "Ah, àǹtí ẹ fọ́n ni. Adébímpé ló lọ́mọ. Mo ti sọ fún yín pé mi ò fọ́ ọmọ. Adébímpé ló lọ́mọ."
Ṣé nǹkan tẹ́ sọ pé a máa bọ́jà láìpẹ́ ni?
Torí tó bá wá béèrè ọmọ, mo lè kọ́kọ́ lẹ́ńgò. Tó bá jàdá lọ́wọ́ mi bá mọ̀, mo lè mú sí fún un.
No, ẹ má ṣe.
Tó ti sọ pé mi mo lọ́mọ, kí ló wá ń wá? Ah! Ṣé nǹkan tó ọmọ fẹ́ jẹ? Ẹ̀yin ìyá èrè.
Bẹ́ẹ̀ni.
Ṣé mi mo bímọ?
Bẹ́ẹ̀ni, á pọ̀.
You don't understand. But my sister did not tell me. If you see Amida name ni, aṣọ mẹ́rin mo wọ̀ lọ́jọ́ sínú ọmọ mi. Mi ò rí wọn Ọlọ́run rí.
Nígbà tí mò ń tọ́mọ mi lọ́wọ́, ẹni tó bá gbọ́mọ wá kí mi, mo máa fún ní pampers, mo máa fún ní Omo. Ó ga tó yìí.
Pọ̀ tó.
Gbogbo àwọn ọ̀rẹ́ àti ẹrù ti pọ̀ jù. Sister mi tó wà ní Dubai sọ pé, "Ah, tí bọ̀dá alágbájá ta." Mo ní kò tí ì ta o. Bọ̀dá yìí wá bẹ̀rẹ̀ sí ní wọnú àwọn ìṣòro kan. Wọ́n náà ń wá wọn gbà kan. Àbúrò mi wá pè mí pé, "Sis, hope you didn't do anything." Mo ní no. Ó ní pé because nígbà táyé yín ń better tí wọ́n ń ta, wọ́n ní yọ̀mọ̀ ta. Àwọn ò ní ṣépè fún wọn, àwọn ò mọ̀ ṣàdúrà fún wọn. Èmi ò ní ṣàdúrà fún, màá máa ṣàdúrà fara mi, but mi ní fọjọ́ kan ṣépè fún. Because ẹni tí èèyàn bá fi ń ṣàdúrà, pé kéèyàn máa fi ṣépè. So we were like that. It was tough after I had my baby. I stayed in my sister place for 41 days. They were taking care of us. Àti ọjọ́ kejì ní mo ti ń wẹ̀ fún ọmọ mi. Mi kúkú ní mummy, mi ní mummy ọkọ, mi lẹ́nì kankan. I had to now start getting house help to help me. I started work. So while I was getting heavy, because you should ask me pé mo ti rówó ṣe gbogbo àwọn kinní yẹn.
You said you were working. I
Yeah, so I bought a car kí n tó lóyún. So I had to sell, I sold my car.
Ah, okay.
Pé okay, ká tẹ̀ máa rówó náà ṣe gbogbo nǹkan. Owó ń pẹ́ tán, mama. Mo ṣe MMM 200,000, wọ́n gbowó mi wá.
Nínú owó mọ́tò.
Ọlọ, I was looking for something to do so that the money will not finish on time.
I
200K tún lọ nínú condition yìí.
Oh, MMM.
You know, It's okay. We were like that, sha. It was really tough. I want to use this opportunity to say a very big thank you to Oluwatoyin Abosede Aya Ajeyemi. It was really hard on me at some point in time. Mi ò ní fóònù tó ń ṣe internet. Mi ò ní. Mercy Ebosele sọ pé bí n pé máa ṣe Instagram, àwọn èèyàn wà ń bẹ̀. I couldn't open up to her pé mi ò ní fóònù o, mama. Mo ní iPad olójú oró kan báyìí. Ìgbà tó yẹ òun náà pajú dé. Mo ṣáà ń wò ní tèmi pé kò á dọ̀jọ́ kan ṣá, ìyanu á ṣẹlẹ̀. So I think somebody got me a phone. I don't know how I get the phone, ṣá. Then I Toyin, there is this other woman, I will not mention her name. Nígbà yẹn, she was a bit bigger. If you call Toyin, you know who to call next. That black lady. I was in her DM. Mama, she knows me now. Mama, please, I just had a baby. Things are really hard. Please, call me for job. Mi ò like nǹkan fẹ́ o. Nígbà tí ó ṣe pé mo bímọ nìkan ní pé mo lè act. Mi ò mọ̀gbà tọ́mọ mi rìn, wọ́n pè mí ni mo ti gboko fíìmù lọ. Give me job o, and I have an idea pàápàá if you can help me. Only if she go read my message tomorrow. See, I'm not a fan of all these things táwọn èèyàn ń ṣe online.
What if she didn't see it?
She didn't see it, fine. I was now on every of her posts.
Oh, okay.
Commenting, "Sis, check your DM. Sis, check." People were now calling me pé, ah, ta ni kò ní kà á, má embarrass ẹ mọ́, má comment mọ́.
Oh.
So nígbà yẹn, Tóyìn máa máa pè mí, báwo ni, ṣó wà okay, ṣọmọ mi ti jẹun? She send me 20K, 20K, 20K dàbí 2 million ní lásìkò tá à ń sọ yìí. Mama, if you give me 1,000 then, eh, mo lè máa wá dúpẹ́ ńlẹ̀ yín lójoojúmọ́. At a point in time, I had to leave my house. I had to go and be staying in my elder brother's house because àwọn oògùn táwọn ọmọdé máa ń lò yẹn, I don't have money to buy. No food. My brother will buy her medicine, buy pampers. Ah, Aboki Dangote, God bless you, sir. One fateful day ṣá, Kokun Foundation, I cannot forget him.
Okay, I remember that time.
Eh?
The car thing.
Thing. Ibẹ̀ ni Ọlọ́run ti ń wo àánú, wo ibi tóun fẹ́ gbà help life mi. This thing, ṣé I will now go out and say I'm a single mother ni? My sister-in-law say, "Go out too. They will kill you if you said you are a single mother. Ṣé they will kill you? You need this car o. You sold your car." Owó mọ́tò tó kù kan tí mo gbà that I want to buy another car. They introduced me to one guy. Ìyẹn náà PA custom. Àṣé scam ni. He took my money. I fought kí n tó rí díẹ̀ gbà nínú owó mi nídìí ìrókò yẹn náà. I was just, ọ̀tá mi kàn ń ṣubú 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 ni pé ṣé mi nìkan ni mo wá wà láyé ni? I go cry, eh. Okay. When I now saw that Kokun Foundation of a thing, ah, gbogbo ẹ̀yin tẹ́ support mi ń gbà yẹn, Ọlọ́run ò ní padà lẹ́yìn yín o.
Àmín o.
Because it was a voting thing. People were voting. I even know people in the industry kan sọ pé, "Coded, Mr. Latin, God bless you, sir. Excellency." When I called him, pé, "Daddy," ó pé, "Keep pushing. Má bú àwọn tó wà married o. Má encourage pé káwọn èèyàn jẹ́ single mother o. Kàn sọ pé condition ló jẹ́ kí ìwọ di bẹ́ẹ̀ ni o. Káwọn èèyàn support ẹ o." Like play, like play, they carry mattress give me.
I remember. I remember I reposted so
that time. Mo dà pé bọ̀dá wà lẹ́wọ̀n Dubai ń gbà yẹn. Ẹni tí ìyà ń jẹ. Ìgbà yẹn làbúrò mi pè mí pé kí ló ń ṣẹlẹ̀ báyìí o. Mo ní I didn't do anything o, because all my life I like to focus on me. Èmi ni target mi o.
Me, I get it.
If you are my neighbor and you think pé bí mò ń rí ẹ, hello dear, I no see you.
I no see you.
That was the training they gave us while I was growing up. Mummy máa sọ pé, "Hello, ìwọ ni target ara ẹ."
So you were concentrating on
On me, on getting better, on getting back on my feet. Ṣé ẹ̀gbóṣùpá ni? Ó ní ẹni tó ti ń waṣọ ńlá tó ń wọ ìwọ̀ yẹn kó má tún padà wá dẹni tó ń wá kìsà o. Àṣẹlẹ̀ ayé lèmi ò mọ̀ páyé lè tó yẹn. Sis, it was tough, but Agbeke will look at me, she say, "Amoke, you are strong." I didn't give up on me. Hello, if you fall, stand up.
Get up.
Dìde, gbára jìgì. Jẹ́ káwọn tó ń fipá àwọn tí ẹ ṣubú yẹn kàn pé àwèrè mà tún ti dìde. When they are tired of pushing you, they will leave you alone, because they know that when they push you again, tó ṣubú, Dìde, ó máa rẹ̀ wọ́n.
You will get up.
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.